أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين. أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو، ومن كل ما نشكوه يا رب عافنا كأيوب إذ عافيته بعد بلواه. فمن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه. فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى، على قوم موسى أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Akíra ní kíkí ọlà, kíkí ti mùsùlùmí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. À ń kíra káàbọ̀ sórí ètò wa Alibasirọ̀, eléyìí tí a jọ máa ń tẹ́tí gbọ́ ní gbogbo ọjọ́ mẹ́jọ báyìí ní iléeṣẹ́ rédíò Solutions FM 93.9. Ètò náà ti dé sórí atẹ́gùn pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́run. Àwọn SARS wa tí wọ́n máa ń fún wa ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba, wọ́n ti wà níbí pẹ̀lú wa. Kí Ọlọ́run kó jẹ́ kí a rí wọn pẹ́. Inshallah bikurati lai, àwọn náà ni a mọ̀ gbádùn wọn lálẹ́. Àwọn náà ni SARS wa Sulaiman Boni Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم الدين وبعد.
صلى
Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí ó ṣe wá ní mùsùlùmí, òun náà lọ́ba tí adúpẹ́ fún.
Alhamdulillah.
À ń tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá ànábì àti àwọn aráalé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ̀lé ojú pọ̀nà tí ànábì wa sallallahu alayhi wa sallam tó filẹ̀ títí ó fi di ọjọ́ tó jẹ́ pé la yanfa'u fi malun wala banun, owó ọmọ kò ní sàǹfààní illa man ata Allaha bi qalbin salim, àfẹnutọ́wọ́ pàdé Ọlọ́run ọba àlekè ọlá pẹ̀lú ọkà tó là kó níbi ẹbọ ṣíṣe àti ìwà nifaq. À ń kí gbogbo wa wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Lẹ́yìn ilé, à ń ṣàdúrà fún àwọn tọ́lọ́ ń lò ní sábàbí ètò yìí tí a fi máa ń gbọ́ wa níjọ́ kẹjọ kẹjọ yìí, àtàwà ńlé ní àtàsí ńlé ní ètò yìí ò fìgbà kankan dúró. Ọlọ́ọ̀bà àlékọ́lá kó bá ní sàlékún dáadáa rẹ̀ lórí ẹnì kọ̀ọ̀kan wọn.
Àmín.
Bákan náà, gbogbo ẹ̀yin olólùfẹ́ òdodo tí ẹ máa ń gbọ́ wa, tí ẹ sì ń fọkàn bá wa lọ, Ọlọ́run kó sàlékún dáadáa rẹ̀ lórí wa.
Àmín.
Kọ́nà kọ́ ọlá àjẹkà ọ̀ṣọ́ rẹ̀. Àtọ́ wa kí gbogbo wa iléeṣẹ́ Solution FM, Ọlọ́run má jẹ́ kó jóná.
Àmín.
Ọlọ́run kó bá ní sàlékún àlùbáríkà fún iléeṣẹ́ náà, wọlé àjẹkà ọ̀ṣọ́ Ọlọ́run.
Àmín.
Àwa kí gbogbo wa pé láti n tó ti lé ní 40 days sẹ́yìn tí Ọlọ́run ti ní kí a rìnrìn àjò hajj, tọ́lọ́run tó wá ní kí a padà dé láyọ̀ tàlàáfíà ká tó máa gbóhùn ara wa. A kí wa pé a kú ilé, a sì kí gbogbo wa wípé a tún ṣàdúrà fún wa wípé pẹ̀lú yọ̀ǹda tọ́lọ́run, gbogbo ẹni tí òun náà ń jẹ̀ràn hajj, ọlọ́ọ̀bà lẹ́kọ̀ọ́ láyọ̀bá ní gbádùn ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Wọlé àjọkọ̀ sọ Ọlọ́run, wọlé agbólóńlá ilaha illallah. So bákan náà, gbogbo ẹni tó ti lọ, Ọlọ́run ní fi ṣe ẹ̀ka mọ́, yóò tún jẹ́ ká tó lè máa lọ, yóò tún jẹ́ ká tó lè máa lọ, wọlé agbólóńlá ilaha illallah. So a kí wa Àtúnkíwa lẹ́ẹ̀kan sí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaykum salam wa rahmatulahi wa barakatuhu.
Ní alẹ́ òní, nǹkan tí a gbé yẹ̀wò, kókó méjì náà ni. Àkọ́kọ́ ń bẹ̀, òun náà ni pé ká ṣe ìdúpẹ́ lórí ìrìn àjò ájì ọdún yìí 2025, èyí tọ́nà ọba àlekọ́lá tó kádàrá kí a lọ láti Ọ̀yọ́ State. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lákọ̀ọ́kọ́, ọba tó jẹ́ pé òun ló sì ìrìn àjò náà ní rọrùn. So kò sí béèyàn fífẹ́ tọlọ́run tí kò bá ṣe kòǹgẹ́ fífẹ́ tèèyàn, èèyàn kàn máa dààmú náà ni. Ọba tí ó wà dá wà láàmú lórí ìrìn àjò náà, òun náà lọ́ba tí a dúpẹ́ fún, tó bá ní sí rọrùn lálọ àtàbọ̀. So bákan náà, a gbọ́dọ̀ mọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn kan, torí pé Ọlọ́run fi àlùbáríkà sí ìrìn àjò àjì 2025. Ọlọ́run fi àlùbáríkà sí tọ́pọ̀ ju ti ọdún tó tún lọ lọ, ó tún rọrùn dáadáa ju tọdún tó lọ lọ. So kọ́nà balẹ̀kọ́lá kó jẹ́ kí ogun nǹkan kó máa rọ̀ wá lọ́rùn. Lákọ̀ọ́kọ́, a kí gómìnà wa nípìnlẹ̀ Ọ̀yọ́, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èso lóṣèlú, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ táwa ń sọ yìí pé gómìnà sí dáadáa lórí ọ̀rọ̀ hajj, òun náà ni pé gbogbo nǹkan tó bá yẹ kéèyàn ó ṣe, ẹlòmíràn òkè àti àfáwọn alálàájì lówó ni sí àháwó fún wa ni. Gbogbo nǹkan tó bá yẹ kéèyàn ó ṣe lásìkò rẹ̀, tí wọn ò sì fi falẹ̀, tí wọ́n tún ṣe lọ́sàn-án lóru, tí wọ́n tètè ń sáyìn fáìlì alálàájì, tí wọ́n ń kọbi ara sí i, tó fi ń jẹ́ pé Ọ̀yọ́ State, ipò tí Ọ̀yọ́ State wà lẹ́yìn tẹ́lẹ̀, Ọlọ́run ti ní kọ́ Ọ̀yọ́ State ó wà níwájú padà lórí ọ̀rọ̀ hajj. So nítorí pé iṣẹ́ yẹn fast, wọ́n tètè ń dálága lóhùn, alága tètè ń sáwọn ètò tó yẹ kó ṣe. Tí gómìnà bá delay, tí gbogbo nǹkan náà bá padà delay, so ẹnu pé gbogbo ọmọ rábójó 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 náà ni ọ wà, tí wọ́n sì ṣe mùsùlùmí, tí wọ́n sì ń gbé báyìí mùsùlùmí déwájú wọn, tí wọ́n sì ń sáré buwọ́lù. Ó yẹ ká kiri ẹni náà o, kọ́lọ́n kọ́ bá ní sàlékún dáadáa wọn, kọ́lọ́n kọ́ wọlé àjọ kan so rẹ̀, torí pé Ọlọ́run ní kọ́yọ̀ State ó gba wájú. Kí n fún alápèjúwe tó kéré jù nínú àwọn wájú tọ́yọ̀ State gbà. Àkọ́kọ́ ni pé gbogbo ẹni tó bá wá sí hajj yọmọ yìí pé àdúgbò Riabash, ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn state, tàbí kí n sọ pé gbogbo state tó lo ibẹ̀ yẹn, gbogbo àwọn state tó lo bẹ̀, state bíi mẹ́rin ni ló lo bẹ̀, state mẹ́rin ni ló lo Riabash. State mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n lo Riabash yìí ládùúgbò òun, kò sí state kankan tí ilé rẹ̀ súnmọ́ tó tó Ọ̀yọ́ State. Ọ̀yọ́ State lẹ́ẹ̀kọ̀kọ́ kan kẹ́ ẹ̀ tó máa lọ́dọ̀ àwọn state yòókù. So tí ó bá sí pé wọ́n tètè lọ ṣiṣẹ́ wọn, so sí wọn lè rí lè tòsí gbà. Ìyẹn jẹ́ point number one. Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn níta fi rí pé ah, alhamdulillahi, àwọn state yòókù tó yàtọ̀ sí mẹ́rin tí wọ́n sọ, ibi tí wọ́n lọ rí lé sí, àwọn aláàjì tí wọ́n lọ náà ni wọ́n mọ̀ mọ̀. So bẹ́ẹ̀ lómi ò bá fowó wọkọ̀ dé arọ́mù, kò lè débẹ̀. So àtàwọn bá ń bá ń bá ń bá ń bá ń lọ, kọ́lọ̀ balẹ̀kọ́lá kọ́ bá ní kún wọn lọ́wọ́ ju bí ó tún ṣe ń kún wọn lọ. Ẹni àkọ́kọ́ nù. Bákan náà, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èrò tí wọ́n bá, àbí ká kọ́ ká àwọn bàbá wa, àwọn bàbá wa àgbà mọ́mọ́ Ìbàdàn ti ìmáàmù àgbà tìlú Ìbàdàn. So torí pé àṣeyọrí wọn náà ní gbogbo nǹkan yìí, kọ́lọ̀ balẹ̀kọ́lá kó jẹ́ kí á rí bàbá pẹ́, kọ́wọ́ lájọ kan sọ rẹ̀, àti gbogbo àwọn ìmáàmù mọ́mù ìlú káàkiri tó yẹ pé gbogbo wọn náà wọn ò kó lórí àdúrà pé ọlọ́mọdé Ọ̀yọ́ State ọ̀rẹ́ yìí o. So kí n fún alápèjúwe kejì, tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà kan, Ọ̀yọ́ State lórí ọ̀rọ̀ hajj, gbogbo àwọn tí wọ́n jẹ́ coordinators tí wọ́n máa ń submit èrò fún state, kálukú wọn ti sá kúrò lọ́yọ́ State nígbà táwọn prógámù yìí ò tẹ́ wọn lọ́rùn, gbogbo sí tí wọ́n máa ń ṣe ò tẹ́ wọn lọ́rùn. Ṣùgbọ́n ọwọ́ ọ̀sẹ̀ táwọn èèyàn rí ní last year, gbogbo àwọn coordinator yìí kálukú padà wá. Àwọn state táwọn èèyàn Ọ̀yọ́ State ti sá lọ, tí wọ́n ń fi Ọ̀yọ́ State ságbára, tí àwọn èèyàn máa ń rò pé àwọn èèyàn ń lọ Mọ́kà dáadáa pọ̀ ń bẹ̀ lọ́dún yìí, kódà ẹlòmíì èrò torí kó wá orówóró báyìí ni, inú èrò torí tó kó wà gan, èrò Ọ̀yọ́ State ló tó wà ń bẹ̀. So ara àwọn àṣeyọrí ńláńlá tó wà fún Ọ̀yọ́ State ni kọ́lọ̀ balẹ̀kọ́lá kó má jẹ́ kí a lọ ẹ̀yìn láéláé. So àwa kí gbogbo àwọn alálàájì pátápátá káàkiri gbogbo Ọ̀yọ́ State pátá tí wọ́n wá. Ọlọ́run balẹ̀kọ́lá kó gba hajj tá a ṣe o, kó gbà níbàdà o. Gbogbo wọn pátá wọ́n fi ìwà àjọmọlúàbí hàn, wọ́n sì fi ìfọwọ́sowọ́pọ̀ tó dáa, ìfẹ́ tó dáa ìjọ ń bẹ láàrin gbogbo wa. Ó wá jẹ́ kí iṣẹ́ náà rọrùn gan-an. A dúpẹ́ lọ́wọ́ wọn gan o, torí pé tí wọn ò bá fọwọ́sowọ́pọ̀, gbogbo ètò tí abáríká gbé kalẹ̀ yóò padà wọ̀ tí ì bá ṣe ìfọwọ́sowọ́pọ̀ àwọn Alálàájì tí wọ́n lọ. So kọ́lọ̀ balẹ̀kọ́lá kọ́ bá ní dúpẹ́ fún wọn.
Àmín.
Bákan náà, nínú àwọn tí a dúpẹ́ fún, òun náà ní gbogbo àwọn tí wọ́n bá ìjọba wa, tó jẹ́ yí pé àwọn aṣojú ìjọba ni wọ́n náà sí dáadáa. Ọbẹ̀ látòrí ìyá wa Sẹ́nitọ́ Mansura Sumanu, màmá dáadáa, wọ́n sì dáadáa pọ̀, tó jẹ́ yí pé gbogbo ìfaradà làwọn náà sí kí ni o ni wọ́n ṣe, torí pé kò sí mẹ́rin sí lọ Mọ́kà téèyàn ò ní rí àwọn nǹkan tó jẹ́ pé yóò máa mú yàn ká bó ló ṣe á rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn ò tẹ̀ ti di part and parcel tiẹ̀, àwọn ò lè má lọ. Commissioners tó wá, àwọn aṣojú ìjọba tó wá, PA governor tí wọ́n wá, gbogbo pátá ni wọ́n ṣe dáadáa. Àwa gbọ́dọ̀ má tó ń dúpẹ́ lọ́wọ́ bàbá wa Balógun tilẹ̀ Ìbàdàn, tó jẹ́ yí pé àwọn náà jọ ṣe hajj ni, bàbá náà sì ṣe dáadáa pọ̀. Kọ́lọ̀ balẹ̀kọ́lá kọ́ba ní sàlékún dáadáa wọn, kọ́lọ̀ kọ́wọ́lá àjọ kan so rẹ̀ kọ́wọ́lá gbúrò láhìláhìlá. Ẹnu àwọn tí ó wáyé ká dúpẹ́ fún special, tó sì jẹ́ pé ẹ̀kọ́ ńlá ń bẹ nínú ọ̀rọ̀ títí wọn. So ẹ̀kọ́ ńlá gidi ń bẹ lórí ọ̀rọ̀ títí wọn. Àwọn náà ni àwọn PMS, àwọn onímọ́tò lọ́yọ̀ State. Ẹ̀kọ́ ńlá ń bẹ lórí ọ̀rọ̀ wọn o. Ìtọ́pọ̀lọpọ̀ àwọn kẹ́ ó mọ́tò mọ̀dàrú ni wọ́n o. Rárá, wàláhì azim, ìwọ ọmọlúàbí tí àwọn PMS bí wọ́n ṣe pọ̀ tó, Alhaji Tommy, Ọlọ́run níjẹ́ kọ́rọ̀ wọn dàrú o.
Àmín.
Tí wọ́n jẹ́ olórí ọlọ́kọ̀ lọ́yọ̀ State, àwọn tí wọ́n fi ránṣẹ́ tí wọ́n bá wa lọ sí hajj, wọ́n máa fi kódà èèyàn lè yóò tún máa béèrè pé ṣé ẹ̀sìn sọpọ́kọ̀ làwọn eléyìí ń wáṣà. So èèyàn tún máa béèrè lọ́wọ́ wọn. Gbogbo wọn ṣe dáadáa pọ̀. Àtúnṣe eléyìí kí gbogbo àwọn tó bá mọ̀ kí wọ́n bá nu tún jíṣẹ́ fàlàjì Tommy pé àwọn tí wọ́n fi ránṣẹ́ sí wa o, wọ́n ṣe dáadáa pọ̀ kọjá ń táwa gan lérò lọ. Kọ́nà balẹ̀kọ́lá kọ́ má jẹ́ kí PMS ọ̀dàrú láíláí. Àtẹ̀yìn bá ń rú eléyìí, èèyàn ò ká alhamdulilayi, ẹlòmíràn bọ́ta àwọn ọlọ́kọ̀ oríkìrí kan ni wọ́n bólórí bá ṣe rí. So òun náà ni àwọn ọmọlẹ́yìn ó rí. Sígbà tó lórí ọba ti jó ń jàgídíjàgan, àwọn ọmọlẹ́yìn náà ṣe kí ni o, wọ́n ṣe kí ni wọ́n ṣàgbéjẹ́ mọ́wọ́. So bákan náà, lẹ́yìn tí wọ́n akí gbogbo àwọn coordinators pátá, gbogbo àwọn coordinators. So Mukadam Basunu ní Arówómọlé, bàbá wa Olókùúta, Ẹ̀fọ́ Kasim, so bàbá wa Mia, so àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ẹ jẹ́ àwọn coordinators, gbogbo wọn náà la kí. Níparí, àwa kí chairman wa tí wọ́n jẹ́ alága alálàájì, ọba tí torí pé àwọn ni mo fẹ́ fi parí rẹ̀, ọba tí ó ń fún wọn ṣe, Ọlọ́run balikọ́lá kọ́ mọ́ padà lẹ́yìn wọn o.
Àmín.
So wọ́n gbìyànjú gan, wọ́n gbìyànjú gan, wọ́n sì tò gbogbo ètò náà, ó sì lọ bó ṣe yẹ kó lọ. Ọlọ́run kọ́ wọn bá ní fún wọn ṣe o.
Àmín.
A tún kí inú àwọn tá a kì náà. So Dr. wa Ibrahim Adelani, inú àwọn ògbóǹtarìgì tọ́lọ́run ní kí á jí òfin máa dúró dáadáa làwọn náà wà. Kọ́lọ́ balikọ́lá kọ́ bá ní sàlékún dáadáa wọn. Tọ́ba tó wá ń kí gbogbo òlu, tába ti kí Ìbàdàn tó jẹ́ lu wa tán, a gbọ́dọ̀ mọ́ kí gbogbo àwọn ará Ṣakí. Àwọn ará Ṣakí ṣe dáadáa pọ̀, gbogbo àwọn tí wọ́n wá, torí pé èrò Ṣakí pọ̀ ní ájì gan o. Àwọn Ṣakí ń lọ Mọ́kà o, Ṣakí ń lọ Mọ́kà o. Wọ́n sì àwọn tó sì lẹ́kọ̀ọ́ tí wọ́n sì gbìyànjú dáadáa, àtọkùnrin àtobìnrin, kọ́nà balikọ́lá kọ́ gbájú ògbó alápapọ̀.
Àmín.
Bá a ti wá ń sọ̀rọ̀ náà, Ọlọ́run gbé àmì wò díẹ̀ wá. Àmì wò náà ni òun náà ni pé Ọlọ́run mú méjì sọ́dọ̀ nínú àwọn alálàájì wa. So Ọlọ́run mú méjì sọ́dọ̀. Ẹnìkan bẹ tó jẹ́ wípé nígbà tí wọ́n ti Màdínà sí Maka láti kọ́kọ́ sí umura, ibi àti ń ṣe umura lọ, ibẹ̀ náà Ọlọ́run ti gbẹ̀mí mi. Bàbá wa náà, ìlú Ìbàdàn bíi náà wọ́n wà. Gbogbo àwọn yẹn ti rí lórí Facebook. Kọ́lọ̀ kọ́ bá ní foríjì wọn, kọ́lọ̀ kọ́ bá ní gbà wọ́n lẹ́rú.
Àmín.
So ìyá wa ẹlẹ́ẹ̀kejì náà, ìlú Ìbàdàn náà ni. So ó kù bí 20 minutes tí a land, olùlọ́ọ̀bà lẹ́kọ́lá ńlọ́bà mi wò ń dé nínú plane. So and land báyìí, Ọlọ́run sì gbẹ̀mí wọn. Kọ́lọ̀ balẹ̀kọ́lá kọ́ bá ní foríjì wọn.
Àmín.
So eléyìí náà tó ń jẹ́kọ̀ọ́ wípé kì í ṣe gbogbo téèyàn bá ń ṣe, kéèyàn máa ṣe bí ẹni wípé ìní sèmí mà, kéèyàn máa ṣe, torí pé ọ̀jọ̀ràn àyànfọ́ lọ́run pé gbogbo yín bẹ́ẹ̀ ṣe lọ náà ní kẹ́ ẹ padà. Ní téèyàn bá ń ṣe lọ́wọ́, ṣe dáadáa, bóyá téèyàn ó ṣe káyìnù. So bóyá nǹkan téèyàn ó ṣe káyìnù. So lápapọ̀, Adúpẹ́ lọ́wọ́ gbogbo kálukú, kọ́nà balẹ̀kọ́lá kó gbà níjọsìn lọ́wọ́ wa. Àwọn ẹ̀kọ́ kan wà ń bẹ tá a gbọ́dọ̀ rí kọ́ lára hajj. Kálukú náà ti dé Nàìjíríà padà, a tún ti bọ́ sílé. Ara àwọn kan tá a máa ń kó bọ̀ láti Mọ́kà náà nù, àwọn kọ́ China. So kọ́nà kó ṣàánú wa. Islam ẹ̀sìn ni tó jẹ́ pé fúnra Ọlọ́run balẹ̀kọ́lá ló design rẹ̀, kì í ṣẹ̀dá kankan ló design Islam. Mẹ́kà tó lẹ́rìí fọ́mọnìyàn tó pé táwọn sọ pé tẹ́lẹ̀ mi bá gbọ́ pé lágbájá mọ̀ kú, tàmẹ̀dù kú, àwọn èèyàn ṣe ní kú. So àwọn tí ọlọ́mọ́kà gan sí wọn ò kú ní Benue àbíbó ní àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ṣé Mọ́kà wọn lọ tí wọ́n fi kú? Àìmọye ìṣẹ̀lẹ̀ tí clear mi láì jẹ́ pé èèyàn lọ bí kankan. Ṣùgbọ́n àyè kálukú gbọ́dọ̀ mọ̀ yìí pé Ọlọ́run bá àlékọ́lá ni ló design àyè yìí, kì í ṣe ààyè ibi tó wá jẹ́ pé ẹ̀dá kan, tó bá jẹ́ pé ẹ̀dá kan ni ló bá design rẹ̀, tó jẹ́ pé ẹ̀dá kan ló design rẹ̀, wàláì kò lè rí báwọn, kò lè rí báwọn láíláí, kò lè rí bẹ́ẹ̀. Ọlọ́run ló di ìwọ́n máa ń fọ́ àwọn ọ̀tá ẹ̀sìn lórí, ìmọ̀ ń fọ́ wọn lórí gan o, ìpè àá báwo ló ṣe lè jẹ́? Ẹlòmíràn máa ní ẹ kéde àdúró owó ẹ wá ẹ mọ iye tí àwọn èèyàn ṣe kó tó di pé a lọ hájì, wọ́n gbé náà sára kàbá báyìí pé kàbá ti ń jóná o, àwọn ọ̀tá ẹ̀sìn. Ẹ dákun, sílẹ̀ yìí ò turu kan báyìí lára? Torí pé Ọlọ́run bá àlékè ọlá ló ní Islam, òun náà ló sì design nǹkan rẹ̀. Kò síbi tẹ́ ẹ ti lè rí gbogbo ẹ̀dá tọ́lọ́ ń dá pé wọ́n fẹ́ wá kórajọ láàyè kan tó ju Mọ́kà yìí lọ. Gbogbo ẹni tó débẹ̀, kò sẹ́ni tí ó débẹ̀ tí ò ní mọ̀ sọ pé ah, eléyìí kò ìsọwọ́ nù. Kálukú gan ọmọ mẹlẹ́mẹ́ rẹ̀ pé ọ̀hún ilé Ọlọ́run ni mo wáyìí. Kì í ṣe ọ̀rọ̀ kẹ́ à ń lọ sí sẹ́mínà kan, àbẹ́ à ń lọ ìpẹ̀bí kan, àbẹ́ à ń lọ rárá, kì í ṣe excursion. Fúnra Ọlọ́run ló design Islam, òun náà ló sì design àyè tá à ń lọ. Kálukú alálàájì tó wá lọ, ẹ ti lọ, ẹ ti dé o. Ìtọ́lọ́ ń sọ fún ànábì wa Ibrahim alayhi salatu wassalam, ẹ̀ńtọ́lọ́ ní kọ́ mọ Kàábà ga, tọ́lọ́ ní kọ́ kọ́ ga sókè, torí pé Ọlọ́run kọ́ lóyún ẹ̀ ànábì Ibrahim kọ́ ló ńkọ́ ló foundation Kàábà lélẹ̀ o. Fúnra Ọlọ́run ló foundation rẹ̀ lélẹ̀, ànábì Ibrahim bá a mọ́ ga ni. Ọlọ́run ní wa idh bawwa'na li Ibrahim makana al-bayt. Ìgbà táwọn Ọlọ́run tá a júwe ààyè ilé yẹn fànàbí Ibrahim, ipe ibi tó wà ní wàá bá mi gbéga. Ẹ̀rí pé wọ́n Ọlọ́run padà ń sọ̀rọ̀, Ọlọ́run ní wa idh yarfa'u Ibrahim al-qawa'ida mina al-bayti wa Ismail. Nígbà tí Ibrahim mọ ilé yẹn ga, tó gbéga, ọ̀tọ̀ Ọlọ́run ló ní foundation. Nígbà Ọlọ́run wá ní kó lọ ṣe nǹkan, tọ́lọ́run ní kó lọ ṣe nǹkan, Ọlọ́run wá ní wá ń bí Ibrahim o.
Alla tushrik bí shay'an.
Má mo rogún pẹ̀lú mi o. Ẹ̀yin alálàájì, ẹ ti lọ, ẹ ti dé o. Ẹ tún ti dé sílùú tí wọ́n máa sọ fún yín pé kinní kan ìdílé kan ń bẹ o. Ẹlòmíì ó wo sẹ́kó tó lọ Mọ́kà ni o, pèsè ájì 2025 lẹ́kùn wọn lọ ní àbí 2026. Àwọn tí wọ́n bá wò sọ pé 2025 ni. So orí tó afẹ́kájìrì ọ̀dà tó o bá padà dé, bó o ṣe wo sẹ́wọ̀n àti sọ fún Ọlọ́run pé kò túbá. Ṣùgbọ́n torí ẹlòmíì tí èso Ọ̀yọ́ State lọ bá lọ, àbẹ́lòmíì tó jẹ́ yí pé ìlú mi lọ wà, oní international ń bẹ, ẹni tó jẹ́ state ń bẹ, látó wá fi ń sọ torí ẹni tí ń wò wá káàkiri àgbáyé lórí ẹ̀rọ ayélujára ti Facebook àtàwọn tá à ń gbọ́ wa ń lé wípé ẹ ti dé sí Nàìjíríà padà, mọ́tò bọ́ sínú ẹbọ padà o. Tọ́rọ ẹni tọ́lọ́ ní kọ́ ọmọ lé ń gangan, Ọlọ́run ní sọ fẹ́ kí n gbaṣẹ́ rẹ, mọ́ mòrogún kan lémi Ọlọ́run. Inú mòrogún pọ̀ mọ́ Ọlọ́run òun ni ká máa sín gbẹ́rẹ́ wa o. Inú rẹ̀ ní kálárì mọ́lẹ̀ tá à ń rí mọ̀ ṣọ́ọ̀bù wa o. Inú rẹ̀ ní ká ní àsọ̀rọ̀ wa o. Inú rẹ̀ ní kẹ́nìkan ó dé kó ní òun omi lòun ń bọ, kó wa máa ṣàdúrà wájú ṣọ́ọ̀bù wa, ká wa máa fún lówó. Ara ẹbọ ni o, torí ń tó ṣe lọ sáwó rẹ̀ ń o. Ara ẹbọ ni wọ́n máa wá ta àwọn òkà kan fún wa o, òkà ẹ̀yọ́nú ayé kí wọ́n náà máa rà àpamọ́wọ́ owó. Ara ẹbọ ni o. Ara ẹbọ ni ká lọ yẹsẹ́ wò wa o. Ara ẹbọ ni gbẹ́rẹ́ arọ́bí wa o. Ara ẹbọ ni gbélé pọ̀tà wa o. Ara ẹbọ ni ẹ̀yọ́nú ayé wa o. Ara ẹbọ ni oògùn tajà wa o. Ọlọ́run ní má mọ̀rọ̀gùn kọlù mi o. Ntí ọba jì rẹ jẹ́nu o, tọ́ ọba ilé dàn wò, ájì bàjẹ́ o, wàhálà jóná, owó wọgbó, wàhálà jóná, gbogbo wàhálà téèyàn ṣe o, ọkà kùdànù tó. Ọlọ́run ní ìwọ Ibrahim, má mọ̀rọ̀gùn pẹ̀lú èmi Ọlọ́run. Ẹ̀yin alálàájá alálàájá tẹ́ ẹ dé, Sí Nàìjíríà, Ọlọ́run lè gbá mi wòde lórí ọjà wa, ó lè gbá mi wòde lórí níta dáwọ́lé tẹ́lẹ̀mọ̀ ọ̀ka sífẹ́ǹsì lẹ́ lọ mọ́kà ní síbádọ́ àwọn gbà bẹ́ẹ̀ ni. Ọlọ́run dán wò ni o, ń bọ̀ o. Má wò kí a sí ládùúgbò mo ṣe àṣàdúrà tó rárá o. Àdúrà tó o ṣe tọ́kàn rẹ sì balẹ̀, tó o ti gbà pàdúrà ti gbà, àdúrà rẹ yẹn ti gbà. Kò sí nǹkan kan tó dé àdúrà rẹ lọ́wọ́ o. Àdúrà ń gbà míì àmọ́ ra ńlẹ̀, tó bá wá gbà tán, agbára ládùú èka mọ́ o. Ẹ má mú orogún kọ̀ mọ́ lọ́ọ̀, ẹ ti dé Nàìjíríà o. Ẹ má mú orogún kọ̀ mọ́ lọ́hùn o. Ẹ protect ajé, ẹ wá dúró wàhálà téèyàn ṣe òun ni ò tí ì tán lára o. Àfẹni tí ọba iṣẹ́ dáadáa ló kù pé à lóun dé, òun dé kàmpé bá ń rárá o. Tí bá ń yọra lò ló kù, bí ẹ̀ tiẹ̀ lóun yọra lò, kì í ṣe irú àwa tá à ń kó yẹn lọ. So kálukú wà níbi tó wó sí báyìí tí yọra máa sùn kọjá nọ́mà gan. So ó ti dé Nàìjíríà padà o. Ìlú ibi tí wọ́n ti máa sọ fún ọ pé òòṣà kan lẹ̀ ń bọ níran yín, bí kò tó wá máa dá sí alálàájì ìdásírú rẹ o. Ìkìlọ̀ àkọ́kọ́ nù. Ìkìlọ̀ ẹ̀kejì òun náà ni pé ọlọmọ kàkọ́ ẹ wọ́n sì máa tún fi irun bí ọmọ o. Bí ìbá kírun tẹ́lẹ̀, ó yẹ kọ́ ọmọ yìí pébi tó Ọlọ́run ó tó wá dé wọn àgà Alájí wọn tó ẹsẹ̀ àmọ́ wá rán létí àsìkò oorun. Ájìrì òwúlò nù o, ájìrì òwúlò o. So máa kírun déédéé o, máa kírun déédéé o. Ìwọ ni ojú wọn máa fi màsìkò oorun. Kọlọ̀ balẹ̀kọ́ lákọ́sàánú ẹnìkọ̀ọ̀kan wa. Eléyìí jẹ́ ṣókí lórí ọ̀rọ̀ hajj. Ẹlẹ́ẹ̀kejì tí a fẹ́ mú wá fún wa, òun náà ni àwọn ìmọ̀ràn bí àwọn àǹfààní bíi márùn kan. So ọ̀rọ̀ títí hajj òun láti ṣàlàyé fún wa àti dúpẹ́ gbọ́lọ́ ní ká lọ rí, ká sì bọ̀ rí, ká sì bá gbogbo wa dáadáa. Àwa kọ síbẹ̀ yìí pé a fẹ́ fún wa ní àǹfààní márùn bí ẹ̀bùn. So a fẹ́ fún wa pé kó máa jẹ́ àǹfààní fún wa. Tá a bá ní ká má ṣẹbọ, ká má ṣoògùn, Ìsìláàmù fún wa láwọn nǹkan kọ̀ọ̀kan náà tó náà jẹ́ àǹfààní. Àwa fẹ́ fún wa ní márùn kan, ní nǹkan bíi márùn tó jẹ́ wípé káwa náà ká máa lò ó. So ìfọ̀kànbalẹ̀ ní márààrún jẹ́, wàláhì azim, ìfọ̀kànbalẹ̀ òní márààrún jẹ́ tó jẹ́ pé anabi sallallahu alaihi wasallam òun ló ṣàlàyé rẹ̀ fún wa. So àkọ́kọ́ nínú àwọn ẹ̀bùn márùn òun náà ni pé gbogbo ẹnikẹ́ni, anabi ló sọ bẹ́ẹ̀,
Sallallahu alaihi wasallam.
Tó bá kí àsùbá, tó bá kí àsùbá, ànábì ni wa huwa fi dhimmatillah, ó ti wà lábẹ́ ẹ̀ṣọ́ Ọlọ́run. Sáfẹ́ wà lábẹ́ ẹ̀ṣọ́ Ọlọ́run, ṣebí ẹ̀ṣọ́ Ọlọ́run náà là ń wá. Ànábì ní abẹ́ ẹ̀ṣọ́ Ọlọ́run ló ti fi rẹ̀ sí òun. Kódà bẹ́ẹ̀ dá kaba sábòsí rẹ̀ fúnra Ọlọ́run ní ọba gbà wọ. Nínú àwọn ẹ̀bùn tá a fẹ́ fún wa ni pé irun ó ṣe pàtàkì o. Kì í wá sí pé tá a kà sóbá nìkan o. Ẹ máa gbọ́, gbogbo òrùn kọ̀ọ̀kan ló ní quality tiẹ̀ o. Ṣùgbọ́n torí pé àsùbà lórun máa ń dùn máa yàn jù, ànábì wa ni tó bá kí àsùbà, ó ti wà lábẹ́ zimma Ọlọ́run, abẹ́ ẹ̀sọ́ Ọlọ́run. Tó ìyẹn bá wọn. Ẹlẹ́ẹ̀kejì, mo ní gbogbo òun ló ní quality tiẹ̀. Ntí lọ bí ẹ̀bùn kejì o, ẹ̀bùn tá à ń fún wa yìí, bí ẹ̀bùn tá a bá mú bọ̀ láti Mọ́kà nù. So kọ́ máa jẹ́ àǹfààní fún gbogbo àbọ̀dé Mọ́kà, kì í ṣe à ń sísá Mọ́kà náà tí o. So ànábì ní
Sallallahu alaihi wasallam.
Nínú àwọn quality tó wà lára àwọn àrùn irun àlásàrì, bí ẹ ṣe ń wò, mo ní kí kọ́ má jẹ́ pé èyí ó ti wá gbélé yẹn pé àsùbá nìkan ní màá kí irun àlásàrì níbi tó ń lágbára dé, tó ń tó lágbára ṣe àgbẹ̀tà àsùbá ní sábà pé ẹni tó bá kí, ó ti wà lábẹ́ ààbò Ọlọ́run. So ó ti wà lọ́ndà àṣọ Ọlọ́run. Ṣùgbọ́n irun àlásàrì ń tiẹ̀, ànábì ní ẹni tí irun àlásàrì bá bọ́mọ́ lọ́wọ́ tí ò kí tásìkò rẹ̀ fi lọ, fakọ̀dé abitọ̀ amaluhu, iṣẹ́ rẹ̀ ti bàjẹ́. Iṣẹ́ rẹ̀ tó ṣe ń jọ náà, ṣubú ìtòkí ó ti bàjẹ́, zuri tó kí ó ti bàjẹ́, sàárà tó ṣe ń jọ náà ó ti bàjẹ́, nítorí ìrun àlásàrì nìkan tí ò kí. So Ọmọ ẹ̀ pé má lọ gbádìí sí aláwọ̀kọ́ tá a sọ yé kó àwọn ní alihamudulilayi tí má tẹ̀ tí kásùnbà wọ́n ní mo ti wà lábẹ́ ẹ̀sọ́ Ọlọ́run. Sórí àsùbà tó lọ wà tí ẹ lọ wà lábẹ́ ẹ̀sọ́ Ọlọ́run, ọ̀ọ́ká làásàrì gan. Gbogbo tó ṣe lásùbà kò wúlò mọ́, ó di gbẹ́nu o. Sallallahu alaihi wasallam, bánàbí ti ṣàlàyé rẹ̀ fún wa sallallahu alaihi wasallam, ó nìyẹn. So bákan náà, nínú ẹlẹ́ẹ̀kejì nínú àwọn ẹ̀bùn tá a fẹ́ fún wa, márùn la pè òun náà ni pé anabi sallallahu alaihi wasallam ó ní man qara'a ayatal Kursi dubura kulli salatin, gbogbo ẹnì kọ̀ọ̀kan tí bá máa ń ka ayatul Kursi, Allahu la ilaha illa huwa al-hayyul qayyum la ta'khudhuhu sinatun wala nawm, títí dé parí lẹ́yìn ìrun kọ̀ọ̀kan. Ìfọ̀kànbalẹ̀ márùn-ún ní nǹkan tí wọ́n fẹ́ sọ fún ayé o. Ìfọ̀kànbalẹ̀ alákọ̀ọ́kọ́ ni tàṣùbà. Ó wá ń kírun wákàtí márùn-ún, o ò lè gbé jù lẹ́làyé rẹ tó bá ti ń sálámà àrùn kó o rí pọ́ǹ ayatul Kursi yìí. Ànábì ni ẹ bá ń sọ fẹ́ nìyẹn pé n tí ò tí jọ wà lìjẹ̀ náà ni pé kò tí ì kú. Tọ́ba ilé kú yọ wà lìjẹ̀ náà. Ẹ dákun, ṣebí ogbó torí táwọn wá náà nù ná, ṣebí ogbó torí táwọn wá nù, n tí ò tí jọ wà lìjẹ̀ náà ni pé kí ni o, kò tí ì kú. Tọ́ba ti kú ẹ̀, àlìjẹ̀ náà ní lọ. Ó di mélòó?
Ó di méjì.
Ẹlẹ́ẹ̀kẹta, Ayatul Kursi tá a sì ní akáyè, ṣe é mọ̀ pé èèyàn gbọ́ túmọ̀ rẹ̀ yé, yóò sì mú lò nínú ìgbésí ayé rẹ̀, yóò máa tẹ̀lé. Àti túrí lórí prógámù yìí, àti ṣàlàyé rẹ̀, ọlá tí ń bẹ fún un. Kódà ìsọlóhùn tó jẹ́ ẹ̀jẹ̀ tó kò ní tí wọ́n fẹ́ sọ yìí kò sínú àwọn ẹ̀bùn márùn-ún o, ṣùgbọ́n ọkàn tó jẹ́ bí ènì ènì lórí ẹ̀bùn. Ó ní pé Ayatul Kursi yìí gan, tó o bá kà lórí nǹkan rẹ, ọkà ni gbogbo jẹ́sẹ̀ sọ fún ọ pé òkà tajà àpamọ́wọ́ owó ẹ̀ǹkẹ́ wọ́n máa nà wá nàbọ̀ fún ọ, wọ́n máa nà kíní kan tí wọ́n á ń gbérọ́ ọkọ̀ ọmọlé o, inú kankan tó ń kawó sí wọn máa ká Ayatul Kursi yìí bẹ́ẹ̀ wà láì bí ẹ náwó ànàbọ̀ ànàbọ̀ kọ̀ ọ̀dà ànà dúró yóò dúró pa ni. Wàláhì azim, mo tún fọlọ́n ṣẹlẹ̀ rí ẹ máa kó ní owó ànàbọ̀ kọ̀ǹfàmù lọ́wọ́ ní ọ̀nà wa tó kọ́ wá fi rajà kọ́ sá jẹ mílíọ̀nsì dáadáa tó pọ̀, yọ ọmọ pé òun ọ̀padà mọ̀ tí ẹ bá ó bá ti gbé ní ìwọ Ayatul Kursi ilé lórí kọ́ lọ́mọ àǹjẹ̀ náà ò rí gbé mọ́ tọrọ ga olè là ń jẹnu. So inú àwọn ẹ̀bùn mélòó nù? Inú àwọn ẹ̀bùn ó di márùn, ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni àdúrà tánàbí sallallahu alaihi wasallam tọkọ wa
Sallallahu alaihi wasallam.
Tá a máa ń pè ní sayyidul istighfar. Allahumma anta rabbi la ilaha illa anta khalaqtani wa ana abduka wa ana ala ahdika wa wa'dika mastata'tu a'udhu bika min sharri ma sana'tu abu'u laka bi ni'matika alayya wa abu'u bi dhanbi faghfirli fa innahu la yaghfiru dhunuba illa anta. Torí àwa tá a bá ń kọ́, màá fẹ́ ká máa wí tẹ̀lé mi lẹ́yìn. Allahumma anta rabbi.
Allahumma anta rabbi.
La ilaha.
La ilaha.
Illa anta.
Illa anta.
Khalaqtani.
Khalaqtani.
Wa ana abduka.
Wa ana abduka.
Wa ana abduka.
Wa ana abduka.
Wa ana ala ahdika wa wa'dika.
Wa ana ala ahdika wa wa'dika.
Mastata'tu.
Mastata'tu.
A'udhu.
A'udhu.
Bika.
Bika.
Min sharri.
Min sharri.
Ma sana'tu.
Ma sana'tu.
Abu'u laka.
Abu'u laka.
Bi ni'matika.
Bi ni'matika.
Alayya.
Alayya.
Wa abu'u.
Wa abu'u.
Bi dhanbi.
Bi dhanbi.
Faghfirli.
Faghfirli.
Fa innahu.
Fa innahu.
La yaghfiru.
La yaghfiru.
Dhunuba.
Dhunuba.
Illa.
Illa.
Anta.
Anta.
Kò jù bá ń lọ. Ànábì ní Ẹni tó bá wí ọ gbólóhùn tá a sọ yìí láàárọ̀, tó bá wí mẹ́ta rẹ̀ tó ṣe, tó sì gbàgbọ́, tó gba gbólóhùn yìí gbọ́,
Sallallahu alaihi wasallam.
Tó bá kú kó tó dìrọ̀lẹ́ ẹjọ́ náà, àfàìmọ́kù rẹ̀ làfàìmọ́ wà lìjẹ́ náà.
Sallallahu alaihi wasallam.
Ẹ wò fọkànbalẹ̀. Ẹ ń bá wí lásàlẹ̀, àsàlẹ̀ yẹn ò lèyìn alásàrì. Tó bá wí lásàlẹ̀, tó bá kú lẹ́nu alẹ́ ń sáàárọ̀ tó sì wí, àfàìmọ́kù rẹ̀ làfàìmọ́ wà lìjẹ́ náà. Sallallahu alaihi wasallam. Ó di mélòó?
Ó di mẹ́ta.
Inú ẹ̀bùn tá a fẹ́ fún wa, òun náà ni gbólóhùn tánàbí sallallahu alaihi wasallam tó kọ́ wa.
Sallallahu alaihi wasallam.
Ipe kéèyàn máa sọ ipe bisimilahi.
Bisimilahi.
Alladhi.
Alladhi.
La yadurru.
La yadurru.
Masmihi.
Ma'asmihi.
Shay'un.
Shay'un.
Fil ardi.
Fil ardi.
Wala fis sama.
Wala fis sama.
Wa huwa.
Wa huwa.
Sami'ul alim.
Sami'ul alim.
Naam, bisimilahi alladhi.
Bisimilahi alladhi.
La yadurru.
La yadurru.
Masmihi.
Ma'asmihi.
Shay'un.
Shay'un.
Fil ard.
Fil ard.
Wala fis sama.
Wala fis sama.
Wa huwa.
Wa huwa.
Sami'ul alim.
Sami'ul alim.
Ànábì lẹ́yìn tó bá wí eléyìí.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam, tó bá wí mẹ́ta rẹ̀ láàárọ̀, mẹ́ta rẹ̀ lásàlẹ̀, kí ni tí Ọlọ́run làkú ń bẹ̀? Irú ẹni yẹn yóò làkú ń bi àjálù bú òjijì tí máa ń ṣẹlẹ̀ sí yàn. Fọjí àtìlẹ̀ mùsíbà, àwọn àdánwò bú tí kàn máa ń ṣẹlẹ̀ sí yàn lójijì gbáà inú ìgbésí ayé, àbí tó bá rántí wí lókù. Sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Ẹ dákun, síbi ògbón tí máa yẹn dẹ́lẹ́bọ náà nù, gbogbo nǹkan tí máa yẹn dẹ́lẹ́bọ nù. So gbọ́dọ̀ tá a sọ yìí, bisimilahi alladhi.
Bisimilahi alladhi.
La yadurru.
La yadurru.
Masmihi.
Ma'asmihi.
Shay'un.
Shay'un.
Fil ard.
Fil ard.
Wala fis sama.
Wala fis sama.
Wa huwa.
Wa huwa.
Sami'ul alim.
Sami'ul alim.
Kò ju mẹ́ta náà lọ, kò ju bá náà lọ. Gbólóyìn, mùsùlùmí mélòó ló ti wí láàárọ̀ yìí? Mùsùlùmí mélòó ló ti wí lásàlẹ̀? So ọ̀fọ̀ lẹ́lòmíì, ẹlòmíì ti pọ̀fọ̀pọ̀fọ̀, gbogbo ahọ́n ti ń gbóná, ó ti jatare jatare, eyín ti fẹ́ kátá. Tó ti bẹ́ẹ̀, ìyẹn ò sọ pé kí n tí ó ṣẹlẹ̀ ọmọ ṣẹlẹ̀. So àwọn tá à ń sọ yìí, àwọn ìfọ̀kànbalẹ̀ tí Islam tó mú wá fún wa òun ni ìfọ̀kànbalẹ̀ tí Islam tó mú wá fún wa òun ni àwọn nǹkan yìí. Ẹlẹ́ẹ̀karùn-ún, òun tiẹ̀ ó kó gbogbo orí ayé, gbogbo nǹkan táyé àti tàlìkàmà ńlọ ti kó sínú. Torí pé Ànábì sallallahu alaihi wasallam
Sallallahu alaihi wasallam.
ó ní ẹnìkan kò ní sọ gbogbo ẹnìkan ò ní fọlọ́n sọ nǹkan kó ní wọ́n Ọlọ́run mo fi ọ́ sọ nǹkan báyìí, àfi kọ́ lọ́wọ́ sọ. Inú àdúrà tó wá lágbára tí mùsùlùmí ọ̀gbọ̀rọ̀ máa ṣe, á sọ pé astaudiuka.
Astaudi'uka.
Astaudiuka.
Astaudi'uka.
Nafsi.
Nafsi.
Astaudiuka nafsi.
Astaudi'uka nafsi.
Wa dini.
Wa dini.
Wa ahli.
Wa ahli.
Wa mali.
Wa mali.
So ẹ máa gbọ́ o, astaudiuka nafsi.
Astaudi'uka nafsi.
Mo tún bẹ̀rẹ̀ padà ní ìtì ìparí rẹ o. Astaudiuka nafsi.
Astaudi'uka nafsi.
Wa dini.
Wa dini.
Wa mali.
Wa mali.
Wa ahli.
Wa ahli.
Fahfadna bihi.
Fahfadna bihi.
Bima tahfaz bihi.
Bima tahfadh bihi.
Ibadaka salihin.
Ibadaka salihin.
Kò jù bá ń lọ. Téèyàn bá wélé, èèyàn ti fi Ọlọ́run wá odi ìsọ fún protection lórí ẹ̀mí ara èèyàn. Ó de ní wọ́n Ọlọ́run, mo fẹ̀mí mi yọ lọ. Number one, ẹ̀sìn mi mo fi lé ọ lọ́wọ́, má jẹ́ ń bọ́wọ́ fọ́ wa ní àfà. Tọ́ ẹ pé ọ̀tọ̀ ni tí wọ́n pè lẹ́sìn, ọ̀tọ̀ ni tí ó sì jẹ́sìn iwájú Ọlọ́run. Ẹ pé ọ̀pọ̀lọpọ̀ ti bọ́ sọ́wọ́ télọ̀ tó sasọ rán fún, kì í sasọ táǹgbé bá télọ̀ mọ́ ń sọ yìí o, àwọn aṣọ ẹ̀sìn Bẹ́ẹ̀ pé ìranù làwọn èèyàn pè lẹ́sìn fún wa. Nígbà kálukú bá ń jáde ní ọmọ òkà dúnà, àwọn àfa Nàìjíríà ṣàyà nǹkan báwọn ṣe à ń parọ́ fún wa báyìí. Wàmáàlì, Ọlọ́run, gbogbo dúkìá mi, ìwọ ọmọ òbí sọ. Wàhálì, gbogbo àwọn ará ilé mi, ìyàwó, ọmọ, ọkọ, bómi bá ṣe ó ti kọ́kọ́ rẹ̀ sínú, mo ti fi ọ sọ. Ọlọ́run, fàfàdínà, sọ wà, sọ wà pẹ̀lú gbólóhùn tá a sọ yìí, bima tahfadhu bihi ibadaka salihin, pẹ̀lú tó fi máa ń sọ àwọn ẹrú rẹ tó jẹ́ ní ire, tó ẹ pé Ọlọ́run máa ń protect wọn. Ọlọ́run sọ wà. So ibi tá a bá débẹ̀ ni pé Ọlọ́run nìkan là á pè, Ọlọ́run lè yàn kálá máa rí rẹ̀ lé lọ́wọ́. Àwọn ẹ̀bùn márùn-ún tá a fẹ́ fún wa, tá a sọ yìí pé a fún kálukú, tá a náà máa ṣe kí ni o, tá a máa ṣe, so tí ó máa jẹ́ bí ẹ̀bùn àbọ̀dé Mẹ́kà. So tí bá ìfọ̀kànbalẹ̀ ní márààrún yẹn jẹ́ fọ́mọnìyàn. So àwọn ìfọ̀kànbalẹ̀ márùn-ún ni. Àkọ́kọ́, máa kásùn bá ń jẹ́ mọ́. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ní ká sí kí ni o, ká máa káyàtul kùrùsí lẹ́yìn gbogbo orun kọ̀ọ̀kan. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ní ká máa ṣe àdúrà sayyidul istighfar: Allahumma anta rabbi la ilaha illa anta khalaqtani wa ana abduka wa ana ala ahdika wa wa'dika mastata'tu, a'udhu bika min sharri ma sana'tu, abu'u laka bi ni'matika alayya wa abu'u bi dhanbi, faghfirli fa innahu la yaghfiru dhunuba illa ant. Ànábì ní àfi tó o bá wí
Sallallahu alaihi wasallam.
láàárọ̀ mẹ́ta, lásàlẹ̀ mẹ́ta, tó o bá wí njọ́ náà, téèyàn bá jáde láyé, inú ìyọ́nú Ọlọ́run lèèyàn bọ́ sí. Ebi táwọn wá tá à ń ṣe wàhálà sí náà nù. Tíátìlì kùrùsí tó bá ti sọ, ó ti wà lábẹ́ ìsọ Ọlọ́run lẹ́yìn ògbórun kọ̀ọ̀kan. Ó bẹ̀rẹ̀ pé ẹni tí ò kírun kò lè fi rẹ̀ sábẹ́ ẹ̀sọ́ Ọlọ́run. Ìwọ máa kírun, wá máa ṣe Ayatul Kursi, ẹnì kan ò lè dẹ́rù bọ̀ mọ́ kí a ṣàṣì ọ ni ọmọ òkúta ni ọ ṣàṣì. Ṣé wọ́n ẹ̀yin tẹ́ rí jójó ìyàrá yìí náà lẹ sọ pé ṣàṣì yà? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n sọ pé ọ̀rọ̀ wọ̀ yẹn, ọmọ wò gẹ pé ṣé wọ́n kan jójó yìí kó o tó débi tó ti lọ rà gbó tó fẹ́ lọ rà, wọ́n kàn náà sọ̀rọ̀ ní pé wọ́n lọ ìkànnù àwọn ẹrú rẹ tí ò gbọ́rọ̀ rẹ o, bá ń dẹ̀kánù àwọn ajá rẹ sí ọ̀kadà ilé tọ́ǹbù níbi tí ti ń wéwé kí ó tún lè débẹ̀ gan, wọ́n ní ẹ ti pàjà bẹ́ẹ̀nìkan kú náà ọjà, yóò máa tara pòrò. Ẹni tí ọba ti lọ́lọ́ ní máa ń dààmú káàkiri. Bákan náà, òní bisimilahi alladhi la yadurru masmi shay'un fil ardi wala fis sama wa huwa as-sami'ul alim. Àjálù bú, mùsíbà bú tí máa ń ṣe lójijì, tí máa ń bọ́lú yẹn gbà ó, téèyàn bá ti wí, Ọlọ́run ó là kó ń bẹ́ẹ̀. Síbi gbogbo tí kálukú ń wá káàkiri náà ti fi ń dẹ̀lẹ́bọ. So àwọn ìfọ̀kànbalẹ̀ márààrún yìí ká fún bá a ti fún wa yìí, ẹ̀jẹ̀ àkọọ́lẹ̀ àwa tá a wà lórí social media tá à ń gbọ́, ẹ̀yin tẹ́ ẹ wà nílé, kí ọmọ tó wá pè mí pé ẹ dákun, àwọn àdúrà tẹ́ ẹ sọ ẹ wo bí wọ́n bá ṣe repeat ẹ̀ kárí kọ́dọ̀. Ẹni tí ó bá wá ní kọ́ lọ sí orí Ẹ̀sà Òkè Sunatic TV, yóò bá ń bẹ̀. Bó bá lọ orí YouTube, yóò bá ń bẹ̀. So pé òtún máa pè mí ké ibi tí bá ti ń ṣe júmùjára kákàkiri, kéèyàn kó táwọn kéke ẹ sàmàlẹ́kùn ẹjọ́ àdúrà ní ẹ bá ń tún ká. So ìwé ètò rẹ̀ ká mọ́ o. Ọlọ́run balẹ̀ kọ́lá yọ sànà nìkọ̀ọ̀kan wa o. Àáfàyè gba ìbéèrè, àwa kí wa lónìí ni àwa dúpẹ́. So àáfàyè gba béèrè, àáfàyè gba kápè wọlé níwọ̀nba àṣẹjú bíi 20 àbí ó dín ní 20 tí ó ṣẹ́kù. So kí a fi kíra wa, so pé a kú lé o, kọ́nà balẹ̀kọ́lá kọ́mọ̀sí ájì níwẹ̀ nìkọ̀ọ̀kan. Bákan náà sì ní kálukú náà tún lọ́mọ múra sẹ́rí ájì láti ọdún 2 sẹ́yìn, ó ti yàtọ̀ síta yé john. So gbogbo tẹ́lẹ̀ wọn òkè ọ̀dà yìí ààwẹ̀ kí wọ́n tó máa pèpè ọ̀rọ̀ ájì àti ìdè táwọn yẹn ti ń pèpè ọdún mi lẹ̀. 2025 ti lọ, 2026 ló tún kú báyìí. Ẹjọ́ ọ̀rọ̀ Mọ́kà yóò tètè máa dáwó rẹ̀. Àwọn ṣẹ́ 9 minutes ni máa ń yíwọ́. So kálukú ó tètè máa dáwó tí wọ́n máa dáwó rẹ̀, kọ́nà balẹ̀ kọ́lá kọ́ bá ní sí rọrùn. So nọ́mbà tí a pè wọlé sí, so 09098889939, 09144442939. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Hello, sir. Yes, sir. Yes. Alama. Naam, ah, ìgbọ́n tẹ̀ sọ dáadáa o. Kí lẹ rí? Naam. Hello. Ó ti rí bété ni o. Naam, 09098889939. Hello. Wa alaikum salam wa barakatuh. Yes, ma. Alama mi. Náà, à ń gbọ́. Hello. No, wọ́n gbèsè ní ìsìn máa pè padà. Ìfẹ́ pè wọlé. Gbára lé mọ́ gbọ́ tí a lọ. Now, kí lẹ wí? Number 5.
أستودعك نفسي.
Astaudi'uka nafsi.
أستودعك نفسي.
Wa mali.
ومالي.
Wa ahli. Wa astaudi'uka nafsi.
أستودعك نفسي.
Wa dini.
وديني.
Wa mali wa ahli.
ومالي وأهلي.
So títí dé parí, òun náà la sọ fún wa. So inshallah, a fẹ́ kí gbogbo ilé ká gbọ́ ohun alága wa, chairman alájí wa ní Ọ̀yọ́ State. So wọ́n fẹ́ bá gbogbo ilé sọ̀rọ̀, kí wọ́n kí wa, kí wọ́n sì sọ ní ṣókí bí gbogbo nǹkan ṣe lọ náà. So hello, salamu alaikum. Náà, hello, hello, ẹ ti wọlé, ẹ ti wọlé. Wa alaikum salam. Gbogbo ara létí ń gbọ́ yín báyìí. Ta ni ń sọ̀rọ̀? Ah, nẹ́tíwọ̀kì ni o. So alága ni wọ́n fẹ́ pè wọlé láti kí. Naam, hello. Salamu alaikum. Salamu alaikum. Hello. Hello, salamu alaikum. Naam. Hello, salamu alaikum. Naam, so ṣé ẹ ti ń gbọ́ báyìí? Ah, ara pé nẹ́tíwọ̀kì yìí fẹ́ máa òtútù ló fẹ́ mú nẹ́tíwọ̀kì báyìí o. So alága ni a fẹ́ kí.
Ẹ máa bá tí mo rò, ẹja pé wọ́n ká gbé sí spíkà mi, ká gbé sẹ́nu máìkì mi, ká fi sí last week.
Check am, check am. Ọ̀ya kan gbélé. Salamu alaikum.
Náà.
Máìkì.
Sáà ti ń gbọ́ báyìí.
Ó ti pa, ó ti pa.
Wa alaikum salam.
Ó ti pa.
Ẹ̀hẹ́n. Wọ́n fẹ́ set kíní mic. Hello, salaam alaikum.
Wa alaikum salaam wa rahmatullah.
Ẹ̀hẹ́n. Mo kú gbọ́ àwọn aráàlú tí ń gbọ́ báyìí.
Náà.
Náà, tá a là ń bá sọ̀rọ̀?
Orúkọ mi ni Hashim Atẹ́rẹ́, alága ìgbìmọ̀ alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ẹ̀hẹ́n. Gbogbo aráàlú tí ń gbọ́ ohun alága báyìí. Náà, àwọn èèyàn ń gbọ́ yín láti ilé o. Afẹ́kẹ́ bá wa ṣèdúpẹ́ náà ní o, kẹ́sì bá wa bí gbogbo ètò ṣùṣe lọ láàrin ìṣẹ́jú bíi 3 láti dúpẹ́ fún gbogbo àwọn tọ́pẹ́ bá tọ́ sí.
Alhamdulillahi rabbil alamin. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Náà tí ó ṣàánú wa, tó dẹ̀ kún fún aláṣeyọrí tọdún yìí ṣe. Mo kí lákọ̀ọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ gọ́vnà wa ní Ọ̀yọ́ State, Ẹnjìnìà Olúwaṣèyí Abíọ́dún Mákindé, fún àdúró tí wọn àti àtìlẹ́yìn wọn fún wa láti ìbẹ̀rẹ̀ operation ọdún 2025 títí tí Ọlọ́run fi ní ká gúnlẹ̀ rẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa ìmáàmù àgbà fún ilẹ̀ Ìbàdàn, wọ́n tún jẹ́ ìmáàmù ìpínlẹ̀ Ọ̀yọ́, fún àdúró tí wọn. Mo dúpẹ́ lọ́wọ́ wọn àti gbogbo ìmáàmù àti àwọn àfà fún ìfọwọ́sowọ́pọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo olóyè ẹ̀sìn. Mo dúpẹ́, Ọlọ́run bá wa dúpẹ́ fún wọn. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo mùsùlùmí ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ìfẹ́, àdúrótì àti àdúrà gbogbo ìgbà tí wọ́n ń ṣe fún wa. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ board members, operational staffs, gbogbo àwọn ad hoc, gbogbo àwọn tí a jọ ṣiṣẹ́ papọ̀, gbogbo àwọn tí wọ́n dúró ràn lọ́wọ́ pẹ̀lú wa níbí báyìí àti orílẹ̀-èdè Saudi Arabia. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo alálàájì àti alálàájá 2025 tí a jọ lọ láti Ọ̀yọ́ State. Mo dúpẹ́ lọ́wọ́ wọn púpọ̀ gan. Wọ́n ṣe dáadáa, wọ́n dúró, wọ́n fi ìfẹ́ bá wa lò papọ̀, wọ́n wà pẹ̀lú wa tọkàn àti tara, wọ́n fi ìfarabalẹ̀, wọ́n fi bá wa ṣe papọ̀, wọ́n dẹ̀ fi ìjọmọ̀ ìyá hàn sí wa bígbà pé inú ilé kan náà gbogbo wa ti jọ wá. Bẹ́ẹ̀ ni, àti gbogbo àwọn tán tó wá bí, àtàwọn tán jẹ́gbọ́n fún wa, àtàwọn tá a jọ jẹ́gbẹ́ ni wọ́n fẹ́ràn Ọlọ́run lára wa, tí wọ́n dẹ̀ gbà fọ́lọ́run lórí bá a bá ṣe darí wọn náà wọ́n ṣe ń lọ. Ọlọ́run kó jọ kó san gbogbo wọn lẹ́san rẹ̀. Ọlọ́run kó gba iṣẹ́ ájì náà ní ìjọsìn fún wa. Alihamdulilayi rabbil alamin. Ọlọ́run kó ṣàánú wa ní agbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ọdún 2026 ájì tiẹ̀ náà, Ọlọ́run jọ rọrùn tó 2025 lọ. Ọlọ́run kó dúró tì wá.
Now, ṣe bí ájì 2026 sóde ní Ramadan káwọn èèyàn tó máa sanwó, àbígbà wo ni ẹ lè máa sanwó?
Ọjọ́ Ramadan tó kọ́mọ̀bà tó máa di yàjóyàjó bíi 2025 o. Bí a ṣe dé yìí gan, ẹni tó bá fẹ́ máa sanwó díẹ̀díẹ̀ ti lè máa sanwó díẹ̀díẹ̀. Pàápàá jùlọ owó for now, owó tá a máa ń gbà náà ni owó tá a bá gbà fún operation tó bá lọ. So operation tá a ṣe tán yìí, àwọn èèyàn lè máa fi owó rẹ̀ sanwó díẹ̀díẹ̀ náà sí àkáǹtì ìjọba láti jọ já sí wípé kò ní wọrùn. Ó tiẹ̀ já sí wípé iṣẹ́ ọdún 2026 yìí, òun tún fẹ́ yá ju 2025 lọ, torí pé Saudi Arabia ti gbé table jáde. Ó jẹ́ pé table tán gbé jáde fún 2026 yìí, nígbà tá a rí wípé nígbà tí ó bá yìí di February, visa ó ti máa jáde fún Hajj. February tí ń bọ̀, oṣù kejì ọdún tí ń bọ̀ yìí, visa ó ti máa jáde fún Hajj, tó ń túmọ̀ sí pé gbogbo ẹni tó bá fẹ́ sanwó Hajj 2026, wọ́n ti lè máa san díẹ̀díẹ̀ sí àkáǹtì ìjọba. Inshallah, pẹ̀lú ògo Ọlọ́run, tó bá láìpẹ́, officially announcement náà máa gbìnàyà lórí ẹ̀, ṣùgbọ́n kí èsì nǹkan tó yí àwọn èèyàn tó lè máa dára dúró máa fẹ́ tó bá ní interest. Ọlọ́run ní ṣe Àràfà, kò ní ṣe léèwọ̀ gbogbo wa o.
Ọlọ́mọ mi ọ̀dà ẹ̀sìn gan, jazakumullahu khairan.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ayakunla, wa alaikum salam. So alága wa ní Ọ̀yọ́ State, àwọn ni wọ́n bá gbogbo wa sọ̀rọ̀ yẹn. Kọ́nà balẹ̀kọ́lá kọ́ bá ní san wọ́n lẹ́san olóore. So àti kó lórí pípé wọlé àwọn èèyàn, wọ́n ti kí gbogbo alálàájì pátá fún ìfọwọ́sowọ́pọ̀, wọ́n sì kí gbogbo àwọn bàbá bàbá, wọ́n kí gómìnà, wọ́n kí gbogbo wa àtàwọn board member àti owó kálukú. Òun náà ni wọ́n dúpẹ́ lọ́wọ́ kálukú. Kọ́nà balẹ̀kọ́lá kó jẹ́ kí a rí wọn pẹ́. 09098889939, 091.
24 29 39. Òun náà ní nọ́mbà tí a lè pèsè ní studio line. Hello. Wa alaikum salam. Aláwà mi náà. Ok. Kí lẹ wí? Pé ànábì sọ pé kéèyàn lọ kọ́ béèyàn sì máa mọ nǹkan, èmi ò tí ì mọ ibi tánàbí ti sọ eléyìí o. So kò sí pé kéèyàn lọ kọ́ béèyàn sì máa mọ ìmọ̀ kọ̀kọ̀ rárá o. Ntọ́lọ́n gan ni tọ́lọ́n sọ fún ànábì gan ni pé wà ànábì máa sọ fún wa pé tó bá jẹ pé ọba mọ̀mọ́ kọ̀kọ̀ ní inú sọ́tọ̀ ní àmì àbí ṣé àrọ́fù ni àbí àní àmì ipe ìwọ lórí eré ọba pọ̀ jù, sọ fún wa pé tó bá jẹ pé ọba mọ tí ó ṣẹlẹ̀ lọ́la ni Kùránì tó clear ni, sọ fún wa pé wọ́n lórí eré ọba pọ̀ jù, aburú kọ̀ ọba ti ṣe ọ́. So kọ́lọ̀ ń kọ́ sànú oríṣiríṣi ilé àmọ̀ gbọ́. 09098889939. Wa alaikum salam. Alama mi. Ẹ̀rọ àbá.
Nítorí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé tíyẹn bá ti àjèjì ní Friday, ó kọ ọjọ́ yìí pé kó wọ́n má wọ́n rárá sí ìyẹn lọ tàbí kó dín ní ìdájí ọjọ́ Friday. Ṣé kò yẹ kó ní tọ̀hún wọ jìmáàtì, kó lọ jìmáàtì, kó lọ dúpẹ́, kó kí jìmáàtì ìdí tó bá lọ ọjọ́ 3 lọ ọjọ́ 8, ó ti bá jìmáàtì yẹ kí ó pọ̀ láti dé ní pọ̀jù ọtí dé ní ìdájí Friday. Kí ló mú onítọ̀hún tí ò lè gba jìmáàtì lọ ní Friday ìjọ tó dé, tó tún wá ń sùn bí ìjọ tí wọ́n fẹ́ fẹ́ lójú?
Náà sẹ́rí à ń wọ jímọ̀ gangan náà, Yorùbá package ní Yorùbá level ní, kò sí ní ẹ̀ wọ jímọ̀. Yorùbá lónìí gbogbo à ń wọ jímọ̀, so kò sí lára ọ̀rọ̀ Mẹ́kà, kò sí níbi kankan, kò sí inú tíà kankan. So béèyàn bá travel tó bá fẹ́ lóun fẹ́ dúpẹ́, kì í ṣe kọjá jímọ̀ ni ó dúpẹ́ gan. So pé mo dé o, mo fẹ́ dúpẹ́ pé Ọlọ́run mú mi lọ mú mi bọ̀, kò sábúrú bí kéèyàn ò dúpẹ́. Mo fẹ́ pẹ̀lú, mo fẹ́ káwọn èèyàn lẹ́nu jọ, èwo làbọ̀rọ̀ mọ́ lọ kírun, ó di jímọ̀, àìsàn má sọ kan ìranù tí Yorùbá tó fi kúnnu. So èyàn lè téèyàn bá rìnrìn àjò, ó lè pẹrẹ fáwọn èèyàn pé mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kì í wá ṣe ké jímọ̀ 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 yọ wọ jímọ̀ kò lọ kírun, ẹni tí ìrun òwúlẹ̀ mọ́lá tẹ́lẹ̀ náà níná kò wulẹ̀ mọ́lá, àwọn òwúlẹ̀ pẹ̀lú ẹni gẹ́lájì. Pẹ̀lú ògo Ọlọ́run bá ní síbẹ̀, inshallah. 09098889939, 091. Hello, hello, 090. Hello.
Rabiu lágbára láti lọ́jọ́.
Okay sir. Yàrá sir. Alama mi. Alama mi.
Àti gbádùn sáǹtẹ̀ fún wa, agbádùn wọn gan ní oníwàkàtí náà, agbádùn wọn gan. Àlọ́ àtọ́jú Ọlọ́run yóò máa jẹ́ tuntun o.
Alama mi, ẹ̀sìn jazakumullahu khairan. Olú ayé tí lọ ẹ̀rá sir. 09098889939, 091242939. Wa alaikum salam wa barakatuh.
Ọjọ́ mẹ́ta ẹ̀kú gbìyànjú ọkọ rẹ̀ ìwà àbẹ̀wò ìfìlà.
Alama mi.
Aláwọ̀ mi.
Bárọ́kà bá àtẹnu àtẹ náà tọ́pa náà pẹ̀lú ìwé ìyá mùsùlùmí Ọlọ́run fi ìtura náà pẹ̀lú
Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ẹni tí bá ń jẹ̀ràn ẹbẹ̀ náà, Ọlọ́run balẹ̀ kọ́ ọlọ́ba ní ṣe fún. Aláwọ̀ mi, Ọlọ́run wọlé àjọkọ̀ sọ rẹ̀.
Nínú àwọn àmì ìlànà ọlọ́ba adé tí ó àti àwọn péyà márùn-ún kẹsàn-án yẹn dà pé ní kìtàbù dùrà ló wà bí.
Kò síbi tẹ́ ẹ̀ ti lè bá àṣà àbáyé ṣàjọ káàkiri náà ni.
Ókè àti ráwọn kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ ọlọ́ọ̀sán jẹ̀sán rẹ̀.
Aláwọ̀ mi.
Ẹ dákun báwa lè rómi sàǹkàn yìí.
Àyẹ̀rí mu wọ́n ń ta. Ọlọ́run sáré kó dáadáa rẹ̀. So inshallah, tó bá dijọ́ mẹ́jọ, a máa bẹ̀rẹ̀ prógámù wa pẹ̀lú yọ̀ǹda tọlọ́n. So ní rẹ̀gẹ̀dẹ̀ fín pẹ̀lú yọ̀ǹda tọlọ́n. So òní àwa fi dúpẹ́, a sì wà fún wa ní ẹ̀bùn. So kọ́nà balẹ̀ kọ́lá kó sáré kó dáadáa wa pẹ̀lú yọ̀ǹda tọlọ́n, inshallah.
Kápẹ́rò sọ̀kọ̀ kì í ṣe ṣẹ́ òdì, mọ́tò wíwà ìyẹn ò gbà gidi. Kàgbáyé lẹ́sìn lolúwa fi ràn wá, ká lè tẹ̀lé àṣẹ Olúwa ní, ká lè tẹ̀lé àṣẹ Olúwa ní. Iṣẹ́ Ọlọ́run tó fi ń ṣọ́ Kàábà tí Kàábà kò fi ṣe jí gbé, ààbò Ọlọ́run tó fi bo Kùránù tí Kùránù kò fi ṣe dáná, dákun fi bò wàhálà tó kéde lẹ̀. Àtàwọn tájà ń fẹ́ wá, àtàwọn tájà ń fẹ́ra wá, bó ti wù kó lè tó nínú ìlú kan, ó ti dájú pọ̀rọ̀rùn fáwọn kan nínú àwọn táyé àárọ̀ lọ́rùn. Káwá mọ́ wọn ọba olóore, káwá mọ́ wọn ọba olóore. Alhamdulillahi rabbil alamin. Kì í dùn kó pọ̀, sókí náà lọ bí oge. Àní rí yí báyìí lórí ètò Albasira fún ti alẹ́ yìí. Àwọn sáàsù wa tí a ti ń gbádùn wọn láti ẹ̀ẹ̀kan náà ní sáàsù Sulaiman bùn Ibrahim Abu Ibrahim, kọ́nà kó bá wa fi ẹ̀mí wọn lẹ̀ lórí dáadáa. Fún àtàbá ní ìbéèrè kan àbí kejì lórí ọ̀rọ̀ ẹ̀sìn, a lè text message sí wọn lórí WhatsApp àbí direct message sórí nọ́mbà tá a fẹ́ fi síta yìí: 070106439, 070106439. Àmójẹ̀rọ ní Adébáyọ̀ Tìámíyù àti àwọn àsomọ̀gbọ̀n. Orúkọ tèmi ní Abdullahi Muhammad Jamiu aka Mẹ́jọ Àjẹníwákà Sunna.